Hello, hello àfá, ẹ káalẹ́ o. Salam aleikum. Bẹ́ẹ̀ ni. Ẹ kú jọ́ mẹ́ta. Àfá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ó láwọn tẹ̀síbà kan tẹ bá àwọn kan ṣe ń gbà kan. Tẹ́ní tí wọ́n bá wà mọ́yàn, pé ẹni yẹn máa máa rìn lọ ni, bí kó rìn wọjà. Àbí kó kàn máa rìn lọ. Bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀ pé EndSARS tí à ń ṣe yìí, àwọn tọ́ọ̀gì wọ́n attack wa ni. Bẹ́ẹ̀ ni. A máa need 100. Yeah, mo jẹ́rìí yín o. Ah, 300. Ah! Ayé yín á máa dà àfá. Wàláì, 300 yẹn náà dà. Bẹ́ẹ̀ ni, a máa pín kiri tí n bá ti dé protest ground wàláì. Fún àwọn tọ́ọ̀gì tó ń dà fún wa ni. Bẹ́ẹ̀ ni. Okay, ẹ tún lè tán bí wọ́n bá kó bò yàn, ẹni yẹn á máa rẹ́rìn tá fi kú ni. Ah, ìyẹn gan mo fẹ́. No, ẹ mix ẹ pọ̀. Ẹ mix ẹ pọ̀. Èyí tó máa mú yàn rìn lọ àti èyí tí wọ́n máa fi rẹ́rìn. Bẹ́ẹ̀ ni. Okay, ẹ tún lè tán fi ń wa tọ́. Ẹ ṣáà kó gbogbo ẹ̀ mọ́ra, ẹ jẹ́ ó pé bí 300. Bẹ́ẹ̀ ni. Ah, mo jẹ́rìí yín, àfá, mo jẹ́rìí. Ah, kò sí problem. Ghana must go. Ah, no, polybag kẹ̀. Ah, Ghana must go mo ń gbé bọ̀ wá lọ́la. Ọ̀dọ̀ yín màá máa gbà lọ protest. Mo jẹ́rìí yín. Ẹ ṣé o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, no, kò need kí àwọn tẹ̀síbà yẹn gùn, kéékèèké náà ti tó. Ah, okay, kó gùn ló dá o, kó gùn ló dá o. Bẹ́ẹ̀ ni. Ká lè máa nà fún wọn látọ̀nà jíjìn. Bẹ́ẹ̀ ni, kó gùn ló dá. Tí a bá ti fi tẹ̀síbà, tí a bá ti fi wé lórí nínú àwọn tọ́ọ̀gì yẹn, ó lọ́ ń ti ẹ nìyẹn. Ah, kò rí wọn máa pé. Mo jẹ́rìí yín, mo jẹ́rìí yín. Bó wá ni, olè tẹ nà ń tẹ̀síbà tó ya wèrè. Ṣé ẹ ti fún lẹ́rù ẹ? Okay, ẹ fún, àkóbá wèrè òun lọ bẹ́ẹ̀. Ó dáa. Nǹkan tá a need fún àwọn tọ́ọ̀gì yẹn náà ni. Bá ṣe kó pọ̀, ẹ má worry, màá pè yín padà láàárọ̀ ọ̀la tí màá ti ń bọ̀. Ah, no, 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 Ghana must go máa gbé wá, ẹ má worry, ó dàbọ̀.